Ǹjẹ́ ká tó máa sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ màmá kú dédé àsìkò yìí, ṣé àlàáfíà lábáyín? Ṣé àlàáfíà lẹ́yìn náà wà? Mo sọ lọ́jọ́ kan, mo ní ẹni tí a wá lọ sílé, tá a bá tó ń bẹ́ẹ̀lẹ̀ tó ń gòkè, tó ń bẹ́ẹ̀lẹ̀ tó ń gòkè, tá a bá tó sọ fún pé ṣàlàáfíà ni, àwa bi wá léèrè pé ebe yìí náà tí mo bẹ́ẹ̀ ṣe bá mi, kò ní ìkẹ́ tó ṣe mọ́ béèrè pé ṣàlàáfíà ni. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe bá mi, mo wà dáadáa nìyẹn. Ìtí mo fẹ́ fàyọ ni pé mo mọ̀ pé bí mo ṣe wà lálàáfíà ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa náà wà lálàáfíà o. Ẹ kúlé lórí ètò yín, ètò wa. Ṣe rí apá ibi tí mò ń lọ lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ mọ́ oríire nípa ti Mohbad òun ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tiẹ̀ ń sọ̀rọ̀ pé kò need. Wọ́n ní nǹkan tí mo fẹ́ sọ yẹn, wọ́n ní kò need. Mo ní kí ló dé tí wọ́n fi ní kò need? Wọ́n ní ṣe bó ti kú, pé oríire tó wọlé tọ́ yẹn kò yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ní ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bí òkú Mohbad ṣe wà níbi tó wà, bí a ṣe ń gbọ́ pé àwọn alágbára kan wà nídìí ọ̀rọ̀ ẹ̀, bá a ṣe ń gbọ́ nìyẹn pé àwọn alágbára kan wà nídìí ikú ẹ̀, àtàlágbára tó wà nídìí ikú ẹ̀, ìyẹn tó bá jẹ́ pé wọ́n wà ńbẹ̀, àtẹni tí ò lágbára tó ń gbèjà ẹ̀, àti gbogbo àwọn tó ń wá justice fún oníkálukú náà ló máa lọ síbi tí Mohbad lọ. So tá a bá wá rí nǹkan tó jẹ́ nǹkan bí oríire fún tá a gbọ́, a gbọ́dọ̀ fetí gbọ̀n dànù. In fact, tí gbogbo èèyàn bá tiẹ̀ wò bẹ̀, àwa máa wò bẹ̀, torí pé a wà lórí pàǹbẹ̀rẹ̀ justice fún. Mo dẹ̀ lérò pé kò sí alágbára tó lè sọ pé kí ló dé ta fi ń wá justice. Ṣé mọ̀ pé wọ́n á fẹ́ bi onítọ̀hún pé ṣẹ́yìn mọ̀ nípa ikú tó pa ni? So ó kàn jẹ́ pé pẹ̀lẹ́ ó lakọ̀, ó dẹ̀ labo. Tá a bá fẹ́ wá justice yẹn náà, ó ní ọ̀nà tá a máa gbà láti wà tí Ọlọ́run á wá ràn wá lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Now, bí a ṣe wá fẹ́ gbé ọ̀rọ̀ yẹn jáde, mo máa fẹ́ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé presently ẹ wà lórí rédíò pẹ̀lú mi, kì í ṣe oríire nìkan yẹn nìkan lè máa kí Mohbad fún, yàtọ̀ sí pé máa ṣe congratulation fún Mohbad. Mo máa wá fẹ́ kẹ́ ẹ lo avenue yẹn láti ṣàlàyé fún wa níbo ni ẹ rò pé a tún lè rìn sí, kí lẹ rò pé a tún lè ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad, yàtọ̀ sí pé ká máa búyàn. I need àwọn beautiful ideas. Ẹ fún wa nímọ̀ràn, ká tún gbà báyìí, ká tún gbà báyìí, ká tún rìn báyìí, láwọn ọ̀nà tó jẹ́ pé lérò pé ó tún lè ràn wá lọ́wọ́, yàtọ̀ sí ká máa búyàn o. Mi ń fẹ́ ìpè, mi ń dẹ̀ fẹ́ ìbú. Ariwo ò ní jẹ́ ká get nǹkan tá a fẹ́ get. Ẹ jẹ́ kí àwọn èèyàn tó bá ní ọgbọ́n kan pa ọgbọ́n pọ̀, kan fún wa láìdíà. But a máa kọ́kọ́ kí Mohbad congratulations. Ẹ̀yin tó bá wá jẹ́ pé ẹ wo program yìí later lórí YouTube ni, ẹ tètè drop voice note yín kó tó di people's opinion tá a máa release àwọn voice note lọ́wọ́ alẹ́. Ìyẹn jẹ́ bí àwọn nǹkan tí a fẹ́ sọ fún yín. Ṣùgbọ́n kó tó di wípé a lọ jìnnà lórí ètò, kó tó di wípé a lọ jìnnà, ẹ jẹ́ kí n ṣe bí mo ṣe máa ń ṣe, kí n fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatime International Hajj and Umrah Travel. Mo sọ fún pé iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans mi tó jẹ́ pé ẹ ti ń pè wọ́n, inú mi ń dùn. Mo dúpẹ́ lọ ẹ̀yin fans mi tẹ́ ẹ ti ń pè wọ́n, torí pé mi ò fẹ́ kí ó di létà wà kí àwọn tí ó kàn máa náwó yín kàn lọ gbowó lọ́wọ́ yín. Ṣe rí iléeṣẹ́ Kiblatime, 200% mo fọwọ́ wọn sọ̀yà. Ẹ àwọn tó bá wọn lọ sí Hajj ní ọdún yìí, yes, ọdún yìí náà ni wọ́n ròyìn fún mi nígbà tí wọ́n dé. Umura December tí mo lájọ ń lọ ṣe bẹ́ẹ̀ náà máa rí, mo máa fi gbogbo àwọn fídíò bí bó ṣe ń lọ máa fi hàn yín. Now, ẹ wá má gbàgbé pé lè tó wà lẹ́sìn òun náà ni umura December tí mo sọ fún yín pé èmi gangan mò ń tẹ̀lé àwọn tíìmù wọn lọ, mo máa tẹ̀lé àwọn tíìmù wọn, mò ń tẹ̀lé wọn bọ̀ wá sí Saudi. Bákan náà òun ni Hajj 2024. Ṣe rí umura December yìí, àwọn kan ti sanwó, àwọn kan sanwó lọ́wọ́. Ọlọ́run á bò yín láṣìírí. Ó dáa kájọ dúró síwájú kàbá, kájọ bọ́lọ̀ sọ̀rọ̀ justice for Mohbad láì ṣe pé fẹ́ nìkankan àkànṣe bí kọ́ ló ń bá wa dá sí i. Àní mo ti rí lára àwọn fans mi tó jẹ́ pé ìfẹ́ justice for Mohbad ni wọ́n fi ra ticket, no sorry, ni wọ́n fi sanwó umura, tí wọ́n ní Haji Quadri wọ́n lọ fẹ́ ṣe umura pẹ̀lú mi, wọ́n làwọn lè ti sanwó fún wọn lè ṣe Kiblatime. Inú mi wá dùn. Wọ́n ló wu àwọn kémi àtàwọn jọ wà ní Saudi.
Kájọ ṣe umura 2023 papọ̀. Wọ́n ní good record ló máa jẹ́ fáwọn. Ẹ̀gbọ́n yẹn wà ní Hong Kong àbí Hong Kong, yes. Wọ́n làwọn dẹ̀ ti sanwó umura wọn. Wọ́n ní so á pàdé ní Saudi. Mo lókè tá a bá wá rí ẹ̀yin lára ẹ̀yin fans wa náà, tẹ́yin náà kàn nífẹ̀ẹ́ Ọlọ́run pé à mo lówó ìlọ́wọ́ náà, ẹ pè wọ́n léṣe Kibla Time sìn, ẹ bi wọ́n léèrè pé èló ni umura December. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ̀yin náà fẹ́ ṣe umura December pẹ̀lú Quadri Hamzat, kájọ pàdé. Ẹ dẹ̀ má gbàgbé information tó kàn wá lára òun náà ni wípé wọ́n ní celebrity kan jáde, ó dẹ̀ ló ń fẹ́ báwọn èèyàn fi kún owó umura wọn, ìyẹn fáwọn tó bá ní interest láti lọ sí umura. Wọ́n ní celebrity kan ti jáde, ìyẹn ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time, àwọn náà sọ fún mi. Wọ́n ní celebrity kan jáde wípé gbogbo àwọn tó bá fẹ́ lọ sí umura December yìí, celebrity yẹn ló ń fẹ́ bá wọn fi kún owó umura wọn. Ẹ̀yin náà tètè pé wọ́n níléeṣẹ́ Kibla Time sìn, ẹ bi wọ́n léèrè pé èló ni umura yẹn gangan, kẹ́ẹ̀dẹ̀ bí wọ́n léèrè pé èló ni celebrity yẹn ló máa bá yín fi kún ẹ̀ léèrè ti san balance. Gbogbo wa àjọ péjú pésẹ̀ sí Kaaba ní December tá a wà yìí náà ni. Bákan náà, yìí tó bá jẹ́ pé wá fẹ́ ṣe áàjì ọdún tó ń bọ̀, wọ́n ní ká sọ fún yín pé January 5 òun ni registration hajj máa close. Kò ń dẹ̀ ṣe Kibla Time ló máa close ẹ̀. Ìjọba Saudi ni wọ́n sọ pé January 5 òun ni registration hajj máa close. Bí wọ́n ṣe fẹ́ ṣètò hajj wọn lọ́dún tó ń bọ̀ yẹn ó yàtọ̀. Ṣe é pé less than one month, tá a bá wá rí ẹnikẹ́ni tó fẹ́ rán yẹn lọ sí hajj, bóyá láti Nàìjíríà àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ sí hajj, gbogbo country anywhere in the world tẹ́ bá wà, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, any country tẹ́ bá ń gbé, ẹ tètè pè wọ́n léṣe Kibla Time, bóyá fún ti umura December ni o àbí fún hajj 2024. Kẹ́ ẹni kan máa fọ orúkọ yín sílẹ̀, kẹ́ ẹ̀ tètè máa sanwó hajj yín sílẹ̀ díẹ̀díẹ̀. Bó ṣe jẹ́ ni ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, ká wá tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀ o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn náà ni a ṣàlàyé àwọn tí wọ́n ń ṣe. Bó ṣe jẹ́ lẹ́dẹ̀ tí gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n wá fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, ọ̀dọ̀ wọn gangan ni nọ́mbà yẹn máa lọ tààrà, tẹ́ ẹ dẹ̀ máa láǹfààní láti pè wọ́n ní kíákíá. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́, ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ̀yin náà tètè pè wọ́n. Now, kẹ́ ẹ tó pè mí, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà. Mo ní ọ̀nà àkọ́kọ́ ni pé mo máa sọ nǹkan oríire tó wọlé tó Mohbad, bó tiẹ̀ jẹ́ pé kò sí láyé mọ́. Ọdún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ fún mi pé Hájì Quadri, kò nídìí kẹ́ ẹ sọ́mọ́ ṣe bí Mohbad ti kú. Mo ní rárá, ẹ jẹ́ ká sì máa celebrate ẹ lọ lọ́dọ̀ tèmi. Bí mo ṣe rò nìyẹn. Ẹ̀yin tẹ́ wá ń gbọ́ mi lórí rédíò, ẹ wá lo avenue yẹn láti sọ fún wa kí ni way forward lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ó wà important. Àmọ́ oríire tó wà ń bẹ̀ ni àwọn àmì ẹ̀yẹ tuntun eléyìí tí Mohbad gbà, tó gbà tẹ̀léra wọn tẹ̀léra wọn. Àwọn kan bẹ tí wọ́n pè ní the Supreme Dynamic Talent Academic Award. Àwọn tó dẹ̀ organize, orílẹ̀-èdè Ghana lọ́dọ̀ wọn bíbá yìí ni wọ́n wà. Wọ́n ní wọ́n fún Mohbad ní àmì ẹ̀yẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Alákọ̀ọ́kọ́, wọ́n fún ní Supreme African Street Up Artist of the Year.
Bọ́n ṣe fún nìyẹn o, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, wọ́n fún ní Supreme African Song of the Year. Ìyẹn àwo orin ẹ̀ méjì kan ni wọ́n fún ní award yẹn, Beast àti Peace. Fẹ́yìn tẹ́ bá ti gbọ́ orin yẹn, wọ́n dẹ̀ sọ pé àwọn tó congratulate Ìmọ́lẹ̀. Àwọn dẹ̀ tún fi àsìkò yìí sọ pé justice á sì fi ojú hàn. Àmì ẹ̀yẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí Mohbad gbà nìyẹn o. Lóòótọ́ kọ́ lọ́mọdé ká dénú sàárè kí ògo wa kó tó jáde, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tá a bá gbọ́rú ẹ̀, à ní fojú fò. A gbọ́dọ̀ congratulate Mohbad pé oríire náà ni. Yes, oríire ni. So orí ọ̀fẹ́ yẹn mo fún máa wá ṣojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin èèyàn wa. Ṣẹ̀rẹ́ yìí tó bá jẹ́ pé presently ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́ lórí rédíò, ẹ̀yin lè pè mí wọlé sórí ètò ìsìn. So far so good látìgbà tá a ti bẹ̀rẹ̀ justice for Mohbad, kí ni way forward lórí kí lọ́nà àbáyọ? Kí lẹ̀yin rò pé ó yẹ kí a ṣe tó jẹ́ pé bóyá àti ìṣe èwo láti ṣe tẹ̀lé rí pé ó sì ń wà òkè? Kí lẹ rò pé ìgbésẹ̀ tó tún yẹ kó tẹ̀lé, ọ̀nà àbáyọ? Torí ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ọ̀rọ̀ yìí ti lágbára báyìí o. Ẹ káàsán máa mọ̀ kọ́sán lẹ́ máa wà ẹ̀yà ara Amẹ́ríkà.
Ẹ káàsán Aláàjì, ẹ káàsán sà, ẹ kú iṣẹ́ sà, ẹ kú ètò.
Ẹ ṣe mọ́ mi wá. Yes ma.
Ṣé ẹ rí Aláàjì, ìgbà tí mo gbọ́ nípa àwọn awards yẹn lálẹ́ àná, mo sun ẹkún, mo sun ẹkún títí títí mo fi bọ́ sí bẹ́ẹ̀dì.
Ah.
Then there were two other videos tí mo rí lánàá. Ibi tí Mohbad tó ti tó ó sọ̀rọ̀ pé, "À, kí ni mo ṣe?" Wọ́n lù, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ lù tán gbà yẹn náà ni. "Kí ni mo ṣe? Kí ni mo ṣe?" Mo sun ẹkún seriously. Then another time, mo tún wo fídíò kan nígbà tí wọ́n exhume body ẹ̀, tí bọ̀bọ̀ kan sọ, "Ah, ẹ wo Mohbad nínú body bag, ẹ wo Mohbad nínú." Alájì, mi lè sùn, wọ́nran wọ́nran ni mo kàn ṣe, mo kàn ń sun ẹkún ni. Ṣé ẹ rí ẹ, kò sí nǹkan kan tá a lè ṣe báyìí. Ṣé ẹ rí nǹkan tá a máa ṣe nípa pé a dákẹ́ lórí ọ̀rọ̀ náà ni, kò sí jà. DNA ó di dandan pé kí wọ́n ṣe é. Then pé ká máa búyàn, ká máa ṣépè yẹn, gbogbo èpè tí gbogbo àgbáyé ti gbé àwọn tó pa tí wọ́n gbé wọn ṣẹ́, ó máa ṣẹ lórí wọn. Ní bó ṣe, the way forward is just for us not to keep quiet, pé ká loud voice wa gan pé we want justice for this guy, pé a fẹ́ mọ nǹkan tó pa. Gbogbo segregation pé bàbá Mohbad, màmá Mohbad, pé wọ́n yára wọn sọ́tọ̀ yẹn, kò yẹn ò kàn àwa. We are for Mohbad. Justice for Mohbad làwa ń wá. Kò ṣe pà ń support bàbá àbá ń support màmá. Àwọn tó ń support Wùnmí wà, àwọn ni wọ́n mọ justice tí wọ́n ń wá ní títí wọn, but we are for Mohbad and we want justice for him, and justice we shall get by the grace of God. Ẹ kú iṣẹ́ Aláàjì, ẹ kú ètò, ó jábọ̀ sà.
Ẹ ṣe mọ́mi wa, ẹ ṣe mọ́, ẹ ṣe mọ́. Ẹni pé mọ́mi wa yẹn, wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn, wọ́n tiẹ̀ kódà wọn fàágùn, wọn tiẹ̀ gbà á lásìkò. Wọ́n kàn sọ ní ṣókí kí lọ́nà àbáyọ níbi tá a bá nǹkan dé báyìí. Wọ́n ní tẹ̀yìn bá ti fẹ́ dé cross road, ẹ mọ̀ tán pè ní cross road lọ́rọ̀ bá fẹ́ súnyàn. Ẹ ló mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káalẹ́ sà. Ẹ ṣeun pẹ̀lú ìbéèrè tí ẹ béèrè.
Ẹ ṣeun mọ́mi wa.
Mo ti fi sílẹ̀ nínú voice note rí pé way forward ni ká máa wá. Way forward tèmi dẹ̀ rí ni wípé àwọn alágbára náà la máa rán sí alágbára. A ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Nítorí a máa ṣe ni wípé Governor Sanwó-Olú, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a máa pè wọ́n ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, Ìbà Gani Adams, gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá. A máa pè wọ́n, a máa ní pé kí wọ́n ro tàbí amọ́. Àwọn mọ̀ wípé wọ́n lágbára débi tí agbára wà láti sọ pé báyìí. Mo dẹ̀ like ohun tẹ́ fi sílẹ̀ fún Ọba Elégùṣì. In fact, ìkan nínú àwọn ìbejì ni wọ́n sọ wípé kí wọ́n lo agbára ààfin wọn, kí wọ́n pe Wùmí àti Alọ́ba family, kí wọ́n ṣe DNA, torí òní kọ́, torí ọ̀la ni, torí ọ̀la ni.
Torí ọ̀la láti lè fọ orúkọ tí wọ́n mọ́ kúrò nínú ọ̀rọ̀ yẹn.
Ọ̀la yìí. Bẹ́ẹ̀ ni sà, alágbára náà la máa fi bẹ alágbára. Nǹkan tí mo sọ nínú voice note yẹn ó pọ̀ púpọ̀, mo ti rò pé bóyá ẹ máa play ẹ̀. So mo wá ń dúró de àsìkò.
Mo máa play lálẹ́ yìí, mo máa play ní People's Opinion lálẹ́ yìí.
Mo wá ń dúró de àsìkò yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ wọ́n ní àgbà kò ní í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Kórí ọmọ tuntun wọ́. Bẹ́ẹ̀ ni mà.
Ó ti wá dójú ẹ̀ ń sìn.
Gbogbo wo ò lè sùn, a lè wo torí ọmọ kan bíi 1 million bó ṣe máa ń pè rẹ̀. Mo ṣe gbà wípé ọmọ kan bíi 100 billion ni. Kò sí ẹni tí ọ̀rọ̀ yìí kò bá ní gbogbo ara. Ẹ mo dẹ̀ kí bàbá Mohbad. Ẹ Ọlọ́run nìkan ló lè bá ń wo ọgbọ́n ọgbẹ́ ọkàn náà, torí kò sí iye amount of money tá a lè contribute, because mo rí wípé Mohbad nìkan alábàárò yín, alábàásọ. Ẹ àwọn ọ̀rẹ́ kan wà tó ṣe pé ọ̀rẹ́ tó ṣe pé kò sí bó ṣe lè wò ó rí. Ẹ wo bí Mohbad ṣe lágbára tó lọ́wọ́ bàbá ẹ̀, tí ó fi sọ fún bàbá ẹ̀ kó gbé, kó tún yà ìyá tó bí òun lọ́mọ gbé. Ọkùnrin wo ló ń ṣerú ẹ̀? Obìnrin ti lọ, ó ti lọ bó ọmọ fẹ́lòmíì, ó tún wá padà wá tó ń ta àwọn ọmọ owó ẹ̀, ẹ̀ tún gbà. Nǹkan míì wà téèyàn ò lè gbà lọ́wọ́ olówó, talk less of alágbára. But ó yín bàbá yẹn, Ọlọ́run aláàánú jùlọ ló lè wo ọgbẹ́ ọkàn bàbá yẹn sàn, torí wípé alábàárò, alájọsọ níjọ́ jíjẹ lọ́jọ́ àìríjẹ, òun ni Mohbad jẹ́ sí bàbá ẹ̀. Bọ́rọ̀ yẹn ṣe ń ká gbogbo ilé ayé lára
Ó ń káyàn lára o, ń káyàn lára o.
Kò sẹ́ni tí ó tó máa gbọ́ tí ò ní tara abiyamọ ṣe ti understand.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣíṣe kú o, àwọn alágbára yẹn náà la máa bẹ̀ o. Nínú voice note yìí, ẹ má bínú pé ó ti ń ju 5 minutes lọ.
Ẹ mo gbọ́.
Mo bẹ̀ bàbá Akéwú, Aláàjì Akéwú gba gold, mo fọlọ́run ọba bẹ̀ wọ́n, torí pé nígbà tí bàbá wa Bọ́lá Tinubu Ahmed ń bọ̀, tí wọ́n fẹ́ gbégbá ààrẹ, àwọn ló pe gbogbo ọmọ Yorùbá sí àkíyèsí pé ká má tún jó di another 30 years. Wọ́n ní wọ́n ṣeré ohun òṣèré káti ẹ̀ fi yá wọn ná. Now ọ̀rọ̀ yìí wá di wípé a ní láti wá pè wọ́n fún àkíyèsí ni pé àwọn náà ló bẹ̀ wá ń gbà náà kí wọ́n jọ̀ nítorí Ọlọ́run, nítorí Kaaba, nítorí ọlá Mẹ́kà, ọlá Mẹ̀dínà, kí wọ́n wá pe bàbá wa ààrẹ Bọ́lá Tinubu wípé ó ti délẹ̀ o. Àwọn làwọn báwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá náà tún wá rán àwọn rán Alájà Akéwùgbà Gold sí ààrẹ Bọ́lá Tinubu pé báyìí ni nǹkan tá a fẹ́ o, kí wọ́n bá ṣe ìmọ́lẹ̀ lórí ikú tó pa Mohbad o. Wọn ò tún gbọdọ̀ fọwọ́ lágbá wa lójú bá a ṣe tún wà yìí o. Abiyamọ ni gbogbo wa o, kí wọ́n jẹ́ káàròore o. Gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tó imọ́ ọba Ọọ̀ni of Ifẹ̀, mo ṣèbà forí adé o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, solution ní ká wá, ká má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ń ta fẹ́ ṣe ó kú o, bàbá rí ìdájọ́, kò sẹ́ni tí ó sinmi o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, Ọlọ́run á fún wa nísinmi. Kì í ṣe bíi tikú, kò kì í ṣe bíi tàrun, àní fọwọ́ wa gbọ́mọ sí o. Solution láwọ fẹ́ o. Bàbá Fálànà, ọ̀rọ̀ yìí ó dọwọ́ yín o. N tá ń gbọ́ nígboro, orúkọ tẹ́ ẹ ti build láti kí wọ́n tiẹ̀ tó bí mi, kò wá ní jẹ́ lórí ọmọ kan 24 years lẹ wá fẹ́ gbẹ́jọ́ ẹ̀rọ ló wá fẹ́ ṣe ń tẹ́ fẹ́ jẹ dọjọ́ àtúbọ̀tán nìkan lẹ nídìí o. Ọlọ́run, àtúbọ̀tán gbogbo wa, Ọlọ́run á jẹ́ kó dáa.
Àmín.
Ẹ róore o.
Àmín.
Kò jẹ́ nǹkan tí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun olóòtú.
Ẹ ṣeun mọ́mi wa.
Ẹ bá mi kí gbogbo.
Ẹ ṣeun mọ́.
Ẹ ṣeun sà.
Tó mo fi orí ọ̀fẹ́ yẹn sọ pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ti ní voice kan lẹ̀ lọ́wọ́ mi, tẹ́ bá rí pé bóyá mi ò tí ì play ẹ̀, a jọ máa pàdé lágbára Ọlọ́run tó bá di People's Opinion lálẹ́. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ètò eléyìí náà ẹ̀ ń gbọ́ lọ́wọ́ báyìí, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ ní rédíò, ẹ lè pè láti contribute. Lẹ́yìn tẹ́ bá ń gbọ́ ní rédíò, ẹ lè pè láti contribute sí i. But ẹ̀yin tó wáyé kó di YouTube lẹ ti ń padà ń wò, kẹ́ ẹ rántí pé a ti parí ẹ̀ nìyẹn o. Kẹ́yìn tètè drop voice note yín kó tó di People's Opinion lálẹ́. Kí ni way forward lórí ọ̀rọ̀ justice for Mohbad? Òun náà nìkan tí à ń gbé yẹ̀wò, because ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí. Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́, Alhaji Quadri.
Ẹ ṣeun sà, ẹ ṣeun.
Oríyọmí ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ ṣeun, Mr. Babatunde kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Tó ọ̀nà àbáyọ o.
Ah, Ọlọ́run náà ni ọ̀nà àbáyọ tí gbogbo wa ń wojú ẹ̀.
Torí tá a bá ní pé ká fojú inú wò níbi tí Nàìjíríà dé dúró yìí, àwa la yan àwọn alágbára yìí sípò, ṣùgbọ́n wọ́n wá ń lo agbára, wọ́n ń lò lù wá lórí. Ṣé rí ikú ọmọ Mohbad tá à ń sọ̀rọ̀ nípa yìí, ikú ẹ̀ ó gba so many channels kọjá ni látara ìyàwó ẹ̀. Torí kọ́lọ̀ ń ṣàánú wa, kọ́lọ̀ má fi ibi obìnrin mú wa, kọ́lọ̀ má dẹ̀ fi ibi ọmọ mú wa. Àdúrà méjì tó ṣe kókó ní ayé yìí nìyẹn. Tẹ bá wáyé pé ẹ jẹ́ni tó máa ń go to Bible lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó mọ̀ pé Muslim ni, ẹ mọ̀ pé àti ní Bíbélì àti ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá, gbogbo àwọn alágbára tá a pè ní alágbára lágbára, obìnrin ló bà ayé wọn jẹ́, obìnrin ló mú wọn. Ìtí a mọ̀ ní ti àwọn oníṣẹ̀ṣe ni o, ní ti Bíbélì ni o, obìnrin ló mú alágbára, obìnrin ló bà ayé wọn jẹ́. Same thing ló ṣẹlẹ̀ sí Mohbad yìí. Ṣé wàá rẹ̀ ń tó ní níyàwó, àwọn tí a pè ní prominent people yìí, connection ìyàwó ẹ̀ ti lọ káàkiri lọ́dọ̀ wọn. And one thing about Nigeria, alágbára ò fojú rere wo tálíkà, wọn ò ní àánú wa lójú. Tó bá ti dórí ipò yẹn, ìlú mo ti yó, ebi ò bá pa àwọn tó kù kù, kò sí nǹkan tó kàn mí. Because if not so ni, ṣé gbogbo àwọn tó wà Nàìjíríà tó jẹ́ alágbára náà ni Wùnmí ti mọ̀ ni, àbí ní Ìyábọ̀ Òjó mọ̀, àbí gbogbo àwọn tó wà lẹ́yìn Wùnmí ni wọ́n mọ̀? But one problem ta nílùú yìí ni pé loyalist, tí ẹnìkan bá ti loyal sẹ́nìkan, á introduce ẹ̀ sẹ́nìkan, á introduce ẹ̀ sẹ́nìkan, láti bẹ̀ a lè rójútu ọ̀rọ̀. Ọlọ́run nìkan ni solution o. Tá a bá sọ pé Governor Sanwó-Olú, tá a sọ pé President Bọ́lá Tinubu, ṣé wọ́n láwọn ò gbọ́ sọ̀rọ̀ yìí láti gbà sọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀? Ṣèbí àwọn house ti raise ẹ̀ rí, kásẹ̀ pé wọn ò gbọ́ láti ṣẹ̀wá. Ìgbà táwọn house raise ẹ̀, ṣé wọn ò ní rí ní news? Tó bá fẹ́ ṣe nǹkan sí láti ọjọ́, wọ́n á ti ṣe nǹkan sí náà. Bùbọ́ sẹ́ pé àwọn loyalist wọn la dé ọ̀rọ̀ yìí sí mọ́ lórí, wọ́n á keep silent, they won't say anything. Ọlọ́run nìkan la máa pè. Ọlọ́run ta ti ń pè tó ti ń bá wa ṣe bọ̀, tó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ibi sọ̀rọ̀ ìdédó lé ní, kò ṣe finance ọlọ́pàá o, kò ṣe àmọ̀ sí àwọn tá a pè lágbára yìí. Ọlọ́run ló ń tú àṣírí. Ọlọ́run náà la máa jókòó sí, tá a máa sunkún sí lọ́rùn, gbogbo kó bá wa tú àṣírí délẹ̀. And I said it, wọ́n tọrọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, nǹkan tí ò tó nǹkan ló máa dájà lẹ̀ láàrin àwọn tá à ń sọ yìí, táṣìírí á máa fi tú. Olóòtú, mo fẹ́ sọ̀rọ̀ kan, mo dẹ̀ fẹ́ kí tó yẹ pé ìyá Mohbad bá ń gbọ́rọ̀ yìí lálẹ́ yìí, kó máa kó question tí mo fẹ́ béèrè yìí, kó pe mọ́ ìyá Wùnmí àbí Wùnmí jókòó pé tó bá jẹ́ wípé Wùnmí ló ṣaláìsí ní ọ̀nà tí Mohbad gbà ṣaláìsí yìí, ṣé bí ìyá Wùnmí àti Wùnmí ṣe máa wá join òun nìyẹn tí kìsàn máa lọ báyìí? Kó béèrè béèrè yẹn lọ́wọ́ wọn, èsì tó bá fún ni kó fi ru ọpọlọ ẹ̀. Wọ́n dá pé ìyá Mohbad bá wà in conjunction pẹ̀lú bàbá Mohbad ni, ọ̀rọ̀ ìyá ti lójútùú o. Bọ̀bọ̀ sẹ́ pé àwọn tó pera wọn ní bàbá àti ọmọ, bàbá àti ìyá ọmọ, separate ways lóníkálùkù gbà. Ìkan wà lọ́dọ̀ àwọn igun kìíní, bàbá wà lọ́dọ̀ igun kejì. So báwo la ṣe fẹ́ lójútùú ọ̀rọ̀? Kí ìyá Mohbad lọ béèrè ìbéèrè tí mo ní kó béèrè lọ́wọ́ wọn ẹbí Wùnmí pé tó bá yẹ pé Wùnmí ló ṣaláìsí lọ́nà tí Mohbad gbà ṣaláìsí yìí, ṣé ẹ̀yin mi náà lẹ́yìn náà máa jókòó sí pé ẹ̀ wá ń bá mi tọ́jú ọmọ Wùnmí tó filẹ̀ fún Mohbad, tí ó ṣe pé ẹ̀wọ̀n làwọn máa wà báyìí? So kó ru ọ, kó béèrè ọ̀rọ̀ yẹn, so kó tètè lọ bá ọkọ ẹ̀, kó jọ pamọ́ pọ̀, kò tí ì létí ju o, kó jọ pamọ́ pọ̀, kó fi mọ wọn ṣọ̀kan, kí wọ́n pariwo síta fáráyé. Ìgbà yẹn ni nǹkan tá à ń sọ yìí ló máa ṣe é sọ o. Then mo dẹ̀ gbọ́ pé wọ́n ní àdúrà sọ pé òun fẹ́ change orúkọ òun kúrò ní Alọ́ba. I don't know how true it is, à ń gbọ́ ni. Tó bá yẹ pé lóòótọ́ ni, gbogbo attack tó ń attack bàbá ẹ̀, kó wá dé lọ sọ́dọ̀ ẹ̀, because tó bá wáyé tó yẹ kó attack nínú ọ̀rọ̀ yìí, kò ju Sam Larry, Naira Marley lọ, pé ó yẹ káwọn èèyàn fìbínú lọ attack, but nobody did. Ààrẹ àgbọ̀ rí pé wọ́n lọ attack wọn. So why tó ṣe wọ́n attack bàbá ní bàbá pé nítorí pé kí ló ṣe attack ẹ̀? Tó yẹ mo sọ fún yín pé ọ̀rọ̀ yìí, àwọn prominent people wà ń bẹ̀, Ọlọ́run nìkan ló lè bá wa yí bẹ̀. Olótùú, nǹkan tí mo ní kí n sọ nìyẹn o.
Ẹ ṣé gan, ẹ ṣeun sà.
Wọ́n ní àwọn àgbà bọ̀, wọ́n ní wàkúwà òun la máa ń wá nǹkan tó bá sọnù. Ẹnìkan dẹ̀ pè mí, wọ́n ní kí ló dé o, wọ́n ní mi ò sọ kọ́ńtírì tí wọ́n ti ń gbọ́ wa jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní mi announce ẹ̀ pé àwọn orílẹ̀-èdè iṣẹ́ ìpa sọ fún pé Google wọ́n máa ń ṣàlàyé àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn ni wọ́n gbégbá orókè, àwọn kọ́ńtírì tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń gbọ́ wa jù àti máa ń kéde ẹ̀. Wọ́n wá ní láti nǹkan bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ kan àbọ̀ sí wọn láwọn rí pé àkéde ẹ̀. Ẹ mọ̀ pé iṣẹ́ ló gbomi mu, ẹ rí pé táwọn fà yẹn lágbára. Ṣùgbọ́n mo máa lo opportunity yẹn láti sọ wípé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, United Kingdom, ìyẹn nílùú ìyá Ṣàlí, ibẹ̀ ni wọ́n ti ń gbọ́ wa jù lọ́wọ́lọ́wọ́ as at èní tá à ń sọ̀rọ̀ yìí. United Kingdom wọ́n tún ti gbà padà kúrò lọ́wọ́ àwọn ará Amẹ́ríkà o. Ẹ̀rí pé àwọn ará Amẹ́ríkà ni wọ́n máa sábà gbà lọ́wọ́ UK, ṣùgbọ́n láàrin UK àti US, àwọn méjèèjì náà máa ń gbà. Tí UK bá lù fọ́jọ́ 2, US àtúgbà lọ́wọ́ wọn á tó gbé lọ fọ́jọ́ 5. So ṣùgbọ́n lẹ́nìí statistic wa jẹ́ kó yé wa pé United Kingdom ibẹ̀ ni wọ́n ti ń gbọ́ wa jù. Màmá kan náà pè mí njọ́ kan, wọ́n ní dákun àwọn tó wà Canada ńkọ́ o. Wọ́n ní àmọ́ ní Canada ọ̀rọ̀ tí yín máa ń gba sùúrù. Ebe pé Canada, bí Canada lọ gbá bọ́ọ̀lù gan, wọ́n sábà gba kọ́ọ̀pù. Ebe mọ̀ ẹ̀yin ará Canada ẹ̀ ní bínú ni o. Canada ti bẹ́ẹ̀ lọ gbá bọ́ọ̀lù gan, ìsábà gba kọ́ọ̀pù, gbogbo nǹkan Canada ìsábà gbà. Ẹ̀lú ẹ kúrọ̀ lẹ́ o, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣe mà.
Ẹ sà, afẹ́bá yín dá sórí ètò ni o.
Yes ma, ẹ bá wa dá sí ma.
A kí yín púpọ̀ pé ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run ló lè pín yín lérè, kò sí ọ̀kan tó máa pín yín lérè. Ọlọ́run ló máa jẹ́ kẹ́ ẹ jèrè gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe.
Yes ma.
Torí iṣẹ́ gidi lẹ̀ ń ṣe, iṣẹ́ gidi, iṣẹ́ gan bí iṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run gan kò ṣe ju eléyìí lọ. Iṣẹ́ gidi lẹ̀ ń ṣe, Ọlọ́run á pín yín lérè lórúkọ Jésù.
Àmín mà.
Nǹkan tẹ́mi fẹ́ dá sí ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ Mohbad bó ṣe wà, á ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti wọ́ láti bẹ̀rẹ̀. Ọlọ́run nìkan ló lè bá wa tún ṣe. The only thing tí mo fi pé a lè apply sí ni pé kí a rí pé bàbá Mohbad, bóyá wọ́n máa béèrè owó fún bàbá Mohbad ni o, kàn ṣe contribution ni o, kí wọ́n lè ní lọ́ọ̀yà tó strong, then ká lè bẹ bàbá, torí bàbá Oríyọmí lẹ́ àwọn máa bá wa dá sí padà. So kí wọ́n lè bá wa take up case yẹn, because tọ́n bá ní wọ́n fẹ́ lọ wo òkú Mohbad, wọn ò jẹ́ kí wọ́n débẹ̀, wọn ò jẹ́ kán wò. Kò síbi tí irú yẹn ti ń ṣẹlẹ̀, Nàìjíríà nìkan ló ti ń ṣẹlẹ̀. Ìkejì tí mo dẹ̀ fẹ́ sọ ni wípé àwọn èèyàn sọ wípé kí ọba Elégùṣì kan jáde, kí wọ́n sọ pé àwọn náà bí Mohbad, àwọn náà bí Liam, àwọn náà bí gbogbo àsìkò yẹn ó ti kọjá, because láti bẹ̀rẹ̀ ọjọ́ pẹ̀rẹ̀ ó ti yẹ kí wọ́n mọ̀. Tó bá yẹ pé nǹkan yẹn ṣẹlẹ̀ báyẹn, ó yẹ kí àwọn gan ti ru ọgbọ́n ọba kán fi pe àwọn ọba tó lágbára lẹ́kọ̀ọ́, kán pe family yẹn, kán pe jókòó pé báyìí o, kán lọ bá àwọn ọba yẹn pé, "Ah, mo ti ṣàṣìṣe o, mo dẹ̀ níjọmọdé yìí o, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi pe àwọn family yìí ká mọ bá ṣe fẹ́ yanjú ẹ̀." Yín ò nídìí pé kọ́ máa pe láàrí kó máa lé ọmọkùnrin yẹn títí títí tí wọ́n fi lé pa, títí tí wọ́n fi ọ̀ṣì ìyàwó ẹ̀, títí tí tó fi pa, tó fi ṣe gbogbo ẹ̀. Yín ò ní kán gbẹ̀mí èèyàn, kò tó nǹkan tí wọ́n ń gbẹ̀mí èèyàn lé lórí. So ìkejì ni wípé máa yóò ní lè bọ́ síta láti sọ pé ẹ èmi ni mo ní ọmọ. Gbogbo àsìkò yẹn ti kọjá, because that throne is already tarnished, it's already tarnished. That throne is already tarnished, torí pé kí ni, àwọn kan náà wà tí wọ́n fẹ́ kí throne yẹn kó wà lọ́wọ́ ọba yẹn, tẹ́ pé wọ́n wà nídìí ẹ̀ pé ìwọ gan máa kúrò ní ojú máa tiẹ̀ kúrò ń bẹ̀ ni. So tí ọba ti wà ní irú ipò yẹn, ẹ wo àìmọye ọ̀rọ̀ tí wọ́n sọ sí ọba Ọọ̀ni of Ifẹ̀, ṣó dáhùn ni? Ọba kí náà ti ń pè ọba Ìwó, ṣó dáhùn lóhùn ni? Ó fi ọgbọ́n gbé. Tí ọba ti wà nídìí irú ipò tí wọ́n wà yẹn, wọ́n gbọ́dọ̀ máa fi ọgbọ́n gbé. And Elégùṣì area, gbogbo àwọn ìjọba wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ l'Elégùṣì beach. Láti Elégùṣì, tẹ́ bá lọ sí beach yẹn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, èèyàn ò ní mórí délé, èèyàn ò ní mórí délé. Many things happen bẹ́ẹ̀. So tí àwọn ọba, àwọn governor Èkó tó bá ní wọn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́gùṣì, irọ́ ni wọ́n ń pa. So ìtẹ́mi máa sọ nìyẹn. Ìtẹ́mi mọ̀ pé ó wà very important fún wa ni pé ká gba lọ́ọ̀yà tó strong fún bàbá Mohbad, àti kí bàbá Oríyọmí kó jọ kó bá wa trace gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Òun nìkan tẹ̀mí máa sọ sí. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Ẹ ṣé gan ni, olóòtú.
Ẹ ṣé mọ̀. Àti ẹ̀ mọ ibi tí a fẹ́ yà sí lórí ọ̀rọ̀ náà, torí pé ọ̀rọ̀ yẹn ti lágbára ju bó ṣe yẹ lọ. Bàbá kan pè mí lọ́jọ́ kan, wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ló máa kọjá nǹkan tí a lè sọ pé oníròyìn kankan wà ló ń fẹ́ bá wọn yanjú, wọ́n ló lé díẹ̀ o.
Ṣùgbọ́n kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè le tó náà. Ìta àgbàgbọ́ náà ni pé nǹkan ò lè lé lọ títí kó wá lè ju agbára tọ́lọ́run lọ. Tọ́lọ́run ò lè ṣe kò ní dáa. Ẹ kúrò lẹ́ka lẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ah, wọ́n kí wa kálẹ̀ tán, kọlù yẹn kàn já ni. Ó ń já ni o, àwa kọ́ là ń já láti bí o, ó ń já fúnra rẹ̀ ni o. Ẹ̀lọ́, ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrò lẹ́.
Ẹ ra sà, ẹ̀yin tìlú ìyá àṣàlílẹ̀ ń gbégbá orókè o.
Ẹ kú ètò lẹ́nu.
Ẹ ṣeun sà.
Màmá tó sọ̀rọ̀ tó ń ṣe, that is the only solution tí mo tẹ́bi náà tí mo rò tẹ́bi náà 50-50. Irú lọ́ọ̀yà náà ní solution. That is they have to find a good lawyer. So there's nothing, I don't see anything can come out without another thing pé ká máa discuss ọ̀rọ̀ yẹn náà lórí bẹ́ẹ̀ tí bá sọ́dọ̀ ni ká máa discuss ọ̀rọ̀ yẹn náà báyìí náà bẹ́ẹ̀ so.
Okay.
So nǹkan tẹ̀lé lè contribution náà nìyẹn.
Ẹ ṣé sà.
Nǹkan sọ̀rọ̀ yẹn lè bá ṣe ń ròyìn lọ.
Ó lè ẹ ṣé gan sà. Yes, sir. Wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan lè yàrá sọ pé bóyá irọ́ ni orí ibi tí àwọn náà. Ẹ̀lọ́ ẹ̀ máa kálẹ́ sà láti apá àbúrò lọ́yìn yìí.
Ẹ káalẹ́. South Africa ni o.
Ẹ̀yin ará South Africa.
Láti South Africa.
Ẹ bàbá ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ káalẹ́.
Tó ọ̀nà àbáyọ o.
Ẹ jẹ́ kí n sáré dá sí ọ̀rọ̀ yẹn pápápá.
Ok.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí tí Mohbad rí lẹ́yìn ikú rẹ̀.
Ok.
Wọ́n máa ń gbàdúrà kan níbi tí mo ti wá wípé ògo dé, ẹ̀mí pin, kò ní jẹ́ pin ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín o, àmín o.
Gbogbo àwa olólùfẹ́ Q Radio, ògo dé, ẹ̀mí pin, kò ní jẹ́ pin wa.
Àmín, àmín. Network kọlù yìí yẹn dẹ̀ ti ń rápálá wọlé látẹ̀kọ́ tó tún jàjà wá wọlé báyìí. Network ọ̀dọ̀ yìí yẹn ṣe díẹ̀ o.
Kẹ́ ń gbọ́ mi.
A ti ń gbọ́ padà báyìí.
Sọ̀rọ̀ kan nísìnyí pé Báíbù àbí nǹkan kan tó fi ṣàpẹẹrẹ sẹ́rí ọ̀rọ̀ ọba yìí, ó ti ṣe, ó wà ní Báíbù náà, ó ti wà láti kọ́ sí Dáfídì òun náà ṣerú nǹkan báyìí, ṣùgbọ́n níkẹyìn ó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ti wà láti kọ́ sí ni, ó ti wà láti kọ́ sí.
Ṣé ẹ mọ̀ pé yẹn tá a bá tiẹ̀ ṣe, ẹ mọ̀ pé yẹn tó bá tiẹ̀ sì jẹ́ kó ṣe lóòótọ́ nìyẹn.
Ipò tó bá jẹ́ bẹ́ẹ̀, 50-50 tẹ́ ẹ̀ máa ń sọ, tó bá jẹ́ bẹ́ẹ̀ lèkínní ẹ̀ wáyé látọ̀dọ̀ ọba, tó bá jẹ́ bẹ́ẹ̀ 50-50 tó kún tó ọba ba lórí ohun gbogbo ni. Gẹ́gẹ́ bí màmá kan tó pètè ti sọ nísìnyí pé ọba lè fi gbogbo àwọn bet hello.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ohun tí mo fẹ́ sọ, ọba Ìjẹ̀bú, ọba Ìjẹ̀bú, mo fẹ́ ká tó pa ìjàre kó ràn wá lọ́wọ́. Ṣé mo pé nígbà tí ààrẹ wa tó gbàjọba tó kọ́ ṣe àbẹ̀wò tó kọ́kọ́ ṣe, Ìjẹ̀bú ló lọ lọ́dọ̀ Síkírù Adétọ̀nà, ọba Ìjẹ̀bú. Ẹ jẹ́ ká pe ọba Ìjẹ̀bú kó jọ kó ràn wá lọ́wọ́ bó ṣe ti lè bá pírẹsidẹ̀ntì sọ̀rọ̀ láti pé kó bá wa tètè gbé àwọn èèyàn dìde láti lè dá sí kínní. Ẹ jọ.
Ok.
Mo rò pé ń gbọ́ Yorùbá mi sà.
Mo ń gbọ́ yín dáadáa dáadáa, mo ń gbọ́ yín.
Ẹ jẹ́ ká sọ fún ọba Ìjẹ̀bú, ọba Síkírù Adétọ̀nà, kó bá wa dá sí, kó bá bá ààrẹ wa sọ̀rọ̀, because the first visit tí president wa ṣe, Ìjẹ̀bú ló kọ́kọ́ lọ nígbà ọdún iléyá. So kó bá wa bá sọ̀rọ̀, kó bá wa gbé àwọn ẹ̀, kó bá wa bá gọ́vnà Lagos State sọ̀rọ̀ láti pé kọ́rọ̀ yìí kó má kọjá bó ṣe ti wù, kó tètè lè níyẹn kó jẹ́ pé kó dá sí sí.
Ó dà.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín o, ẹ ṣeun. Ẹ ṣeun, ambassador láti South Africa. Ẹ ṣe gan-an ni, ẹ ṣe gan-an ni. Ṣé níbi tọ́rọ̀ yìí ń lọ yìí, mo máa gbìyànjú kinní kan kọ́ lọ́n kójó kó fún wa ṣe. Mo announce, mo ní a máa try láti béèrè fún nọ́mbà ọba Elégùṣì personally kọ́ lọ́n fún mi ṣe. Ibi tọ́rọ̀ ń lọ yìí, ó dàbí pé màá fẹ́ pe ààfin ọba Elégùṣì láti bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ ti rẹ́ni tó sọ pé òun máa fún mi ní nọ́mbà yẹn. Kọ́ lọ́n kójọ kó jẹ́ kí Kó fún wa ṣe, kọ́lọ́n kó fún wa ṣe, kọ́lọ́n kó fún wa ṣe. Tó solution àti way forward òun náà ni, because èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń difficult fún mi díẹ̀ láti jẹ́ pé ọ̀rọ̀ tí mi bá tí rí kí n máa sọ yẹn ṣe mọ̀ bọ́nà ṣe dóníkálùkù yàtọ̀. Ibi tọ́rọ̀ ń lọ ya máa try láti pe ààfin ọba Elégùṣì, kọ́lọ́n kó jọ kó bá wa ṣe bẹ́ẹ̀. Adẹ̀tìrẹ́ tó ti promise wa pé òun máa fún wa nọ́mbà Elégùṣì adé. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fi ìyókù sí orí people's opinion tó bá di lálẹ́. For now, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ for now, ẹ jẹ́ kí n máa lọ for now. Ẹ jẹ́ ká fi ìyókù sórí people's opinion. Á pàdé. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ drop voice note yín, a máa play gbogbo ẹ̀ tá a bá dórí people's opinion ní alẹ́. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat olóko mi.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.